Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, ìwọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá rere. Gbèsè ọpẹ́ mi pọ̀, èmi kò lè san tán rárá, rárá, rárá. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, ìwọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá àgbà o. Ọlọ́run, olóore mi, aláàánú mi, alátìlẹ́yìn mi, oore rẹ láyé mi tí pọ̀ jù, kò lákàwé, kò lẹ́gbẹ́, kò sóìkà tán bàbá. Ni mo ṣe sọ wípé ògo ìyìn ọlá, ọpẹ́ ní forúkọ rẹ títí lèmi yóò máa yìn ọ́, tèmi yóò máa gbé ọ ga o. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa yìn ọ́. Mo tún ti dé láti gbórúkọ rẹ ga, láti fìyìn fún ọ, láti fọpẹ́ fún ọ. Tìjúbà rẹ o, nítorí pé gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ọ má ṣe o bàbá rere. Kí lẹ wí? Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán o. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá àgbà o. Ayérayé, mo ní gbèsè ọpẹ́ mi pọ̀, èmi kò mọ̀ lè san tán. Oore lílọ, oore bíbọ̀, ìwọ mọ̀ ní o. Oore wíwọlé, oore jíjáde, ìwọ náà tún ní. Oore àlàáfíà kò sẹ̀yìn rẹ, Ọlọ́run òtítọ́. Oore mímí símú, mímí sóde, gbígbọ́ àti sísọ jáde tí gbogbo èèyàn gbóhùn mi, agbára rẹ mọ̀ ní o. Ọwọ́ mi ò ṣe gbé, ẹsẹ̀ mi ò ṣe gbé, ojú mi ríran kedere, bàbá yóò sẹ̀yìn rẹ o. Ìlù mi tó dún lójoojúmọ́ nígbà gbogbo, ìwọ ni. Ó ń jẹ́ kó mọ̀ dún láti mi lásàrẹ́ ní gbogbo ìgbà o. Ibi gbogbo ni ìwọ ti fààyè gbà mí láti mọ̀yán fada, láti mọ̀ dùn ń wò, láti mọ̀ fi títóbi ẹwà ògo rẹ hàn. Ògo rẹ láyé mi ò fìgbà kan jẹ́ kó sá rárá o. Gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán o. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, ìwọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ọ má ṣe o bàbá. Ìwọ tó mọ̀re jẹ́ ká jọ kọ wípé gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán o. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá àgbà rere. Ọba àwọn ọba, alágbára jùlọ, ológo jùlọ, tẹnikẹ́ni ò lè rọ̀ lóyè, tí kò sẹ́ni tó lè kojú rẹ̀ débi pé yóò ṣẹ́gun rẹ̀ o. Ara oore rẹ̀ nìyí wípé ojoojúmọ́ ni wọ́n ń ṣáájú mi nínú ohun gbogbo. Ó tún kányìn mi nínú ohun gbogbo. Ó ń pẹ̀lú mi nínú ohun gbogbo. Ogun tí mo lè fojú rí àti tèmi ò lè fojú rí pátápátá Ó ń jà fún mi níbẹ̀, ó ń ṣẹ́gun fún mi níbẹ̀, ó ń dá mi láre. Bí ẹ̀sùn tí wọ́n kà sí mi lọ́rùn ti lè pọ̀ tó, ẹ̀sùn wọn gangan ló tún fi dá wọn lẹ́jọ́. Ó dá wọn lẹ́bi, gbogbo wọn wá wọnú ìgbèkùn lọ. Èmi fi ayọ̀ ńlá tó ga tí kò lẹ́gbẹ́ yan fanda wálé nínú ọlá rẹ, nínú ẹwà rẹ o, nínú ògo rẹ o. Oore yìí mọ́ ti papọ̀ jù kò lákàwé baba. Ijó ọpẹ́ mi mọ̀ rè, ìyìn ọpẹ́ mi mọ̀ rè, orin ọpẹ́ mi mọ̀ rè. Bó ti wù kéré tó, mo ní mọ́ fi ìbínú gbà, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àtàánú rẹ ni kò fi gbà, nítorí pé títí ayé lèmi yóò mọ̀ yìn ọ́. Èmi kò lè san oore rẹ tán, ó ti papọ̀ jù láyé mi ni mo sì ń tẹnu mọ́ wípé bàbá rere, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, gbèsè ọpẹ́ mi pọ̀, èmi kò lè san tán o. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, mo yìn ọ́ lógo, ó ṣe bàbá rere. Ẹ jẹ́ ká jọ kọ́ ẹ̀yin tẹ́ mo re bàbá láyé yín. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ògo ìyìn, ọpẹ́ la mo mú wá fún ọ. Ọwọ́ agbára rẹ ní bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan. Ìbẹ̀rẹ̀ oṣù yìí ayọ̀ àtàlàáfíà ló fi mú mi bẹ̀rẹ̀ ìrìn àjò oṣù yìí. Ọwọ́ agbára rẹ ló tún fi mú mi rìn. Ọ̀kan nínú àwọn ọjọ́ méje tó parí oṣù yìí, òun náà nìyí o. Ìwọ lọlọ́run alágbára tó tún fààyè gbà mí láti mú ọpẹ́ mi wá, láti mú ìyìn mi wá fún ọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, olóore ọ̀fẹ́ ológo jùlọ o. Gbogbo ìjì tó ń jà nínú oṣù kẹta yìí, ìwọ lọba tó kó mi yọ, tọba tó dá mi láre ní gbogbo ọ̀nà. Ìwọ lalábò tó dáàbò bò mí tó ń pa mí mọ́. Ayérayé, o ṣé o, ìyìn ni forúkọ rẹ. Mò ń tẹnu mọ́ wípé bàbá rere, gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán o. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ìyìn ògo ọlá ni mo mú wá fún ọ. Gbogbo ènìyàn kí ni ẹ wí, gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán o. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ògo ìyìn, ọpẹ́ mi mọ̀ rè fún wo mú wá fún ọ. Ó yá o, Yorùbá mi kí Jésù pé ó kú iṣẹ́. Gbogbo ìgbìmọ̀ yín láyé láti lọ́run nísàlẹ̀ ilẹ̀ nínú omi níbi gbogbo nígun mẹ́rin àgbáláyé. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó àti ọ̀dọ́ o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Fún ìwàsáyé rẹ̀, fún ìgbàlà aráyé, láti run iṣẹ́ èṣù run èyí tó ṣàṣepé lórí yẹn. Fún ìfara rẹ̀ sílẹ̀ láti ṣẹ̀sín, láti ṣẹlẹ́yà, láti gba ìrètí kí èmi má bá ṣẹ̀sín, kí n má bá ṣẹlẹ́yà, kí n má bá gbèrè tìjú, láti jìyà, láti jẹ̀rora, kó ti ṣàìsàn o. Kí èmi má bá ṣe jìyà, kí n má bá ṣe jẹ̀rora, kí èmi má bá ṣe ṣàìsàn, Láti kú lórí igi àgbélébùú, láti jíǹde ní ìjọ kẹta o, fún ìràpadà ẹ̀ṣẹ̀ mi pátápátá o. Kémi má bá ṣe kú, kémi má bá ṣe ṣègbé, àní kí n lè dẹni ìjọba Ọlọ́run níkẹyìn ọjọ́ gbogbo. Àní kémi lè di ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú rẹ̀. Oore kàǹkà lèyí, oore ràbàtà lèyí, oore tí kò ṣe ròyìn ìtàn ńlá lèyí t'Olùgbàlà ṣe nínú ayé mi àti gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n gbàgbọ́, tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú rẹ̀, tí wọ́n jẹ́wọ́ rẹ̀ ní Jésù Olúwa, Olùgbàlà ní òtítọ́, ní òdodo nínú ọkàn wọn o. Gbogbo ayé mò ń tẹnu mọ́, ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Òun lọ́ba agbógun mi tí kì í lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó mọ̀ ní. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́ tó ṣe àṣepé rẹ̀ lórí ayé mi. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ hàn lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Daddy pé ó kú iṣẹ́. Bàbá rere tí kì í já ní kulẹ̀, tí kì í fini sílẹ̀ rárá, tí kì í dojú tọ ọmọ tó ṣe tán láti mọ̀ gbọ́ ọmọ rẹ̀ ní ìgbàkúgbà. Elétí gbàròyé tó ń gbọ́ tọmọ rẹ̀, òun agbẹjọ́rò lólùgbèjà mi, lólùbẹ̀bẹ̀ fún mi lójoojúmọ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Òun lọ́ba agbógun mi tí kì í lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé, mo mọ rírì rẹ níṣẹ́ tó ń ṣe láyé mi lójoojúmọ́. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Ìwọ tó jókòó jókòó tì mí nígbà kọ̀ọ̀kan, tó fi gbogbo ìgbà jẹ́ agbára, ìtùnú, ìkọ́ni, ìrànlọ́wọ́ fún mi nígbà tí kò sí ìrànlọ́wọ́ rárá rárá o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Ìwọ tó ń jẹ́ agbára fún mi lọ́tùn àti lósì, níwájú àti ní ẹ̀yìn, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo. Mo sọ wípé ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní forúkọ rẹ bàbá rere. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Ṣebí ìwọ ni ẹni náà tó sọ gbogbo ìmọ̀ ibi ìkórajọpọ̀ àwọn ẹni bí dasán lórí ayé mi o. Gbogbo ogun ọ̀hún tí wọ́n dìde lóríṣiríṣi, ìwọ ló tú wọn ká níbi wọ́n gbé dáná irọ́. Ìwọ ló lórúkọ ńlá, àpèrire, àpèríyanu, àpèdólógo ńlá tí èmi ń pè lójoojúmọ́ tó sì ń jẹ́ agbára fún mi o. Mo ní Jésù ó ṣé o, Ọba aláyọ̀, o ṣé. Ibi agbára rẹ ní orúkọ rẹ tí a gbéga gidigidi. Tá sọ wípé lórúkọ rẹ ní kí gbogbo eékún kó máa wólẹ̀. Ló ń sọ mí daṣẹ́gun níwájú èṣù àti gbogbo ogun rẹ̀, àtàrékérekè ẹ̀tàn rẹ̀ gbogbo. Wọ́n wá ṣàṣetì, wọ́n mófo lórí ayé mi. Gbogbo làkàkà wọn, ìgbìyànjú wọn, ó ń jásí ìtìjú fún wọn lórí ayé mi o, lórí aya, lórí ọmọ, lórí iṣẹ́, lórí iṣẹ́ ìránṣẹ́ mi o, lórí gbogbo tí ń ṣe ìran rere mi pátápátá. Jésù o ṣé o, ọba aláyọ̀, o ṣé, nítorí ìwọ la fúnni mọ̀ ṣèrègùn, ìwọ la kọ̀ tí kì í kà lẹ́yìn, ìwọ la bá ní múlẹ̀ tí kì í dání o. Jésù o ṣé o, ọba aláyọ̀, o ṣé. Olùgbàlà aráyé, mo kí ọ kí ọ. Jésù o ṣé o, ọba aláyọ̀, o ṣé. Jésù o ṣé o, ọba aláyọ̀, mo yìn ọ́ lógo. Ìwọ la fúnni mọ̀ ṣèrègùn, ìwọ la kọ̀ mọ́ tí kà lẹ́yìn, ìwọ la bá ní múlẹ̀ tí kì í dání rárá o láéláé. Jésù, mo yìn ọ́ lógo, ọba aláyọ̀, o ṣé. Jésù, èmi gbé ọ ga o, ijó ọpẹ́ mi mọ̀ rè fún ọ. Jésù, èmi júbà rẹ o, mo wólẹ̀ mo tẹríba fún ọ. Ìwọ la fúnni mọ̀ ṣèrègùn, tó ń tì mí lẹ́yìn lọ́jọ́ gbogbo. Ìwọ la fúnni mọ̀ ṣèrègùn, tó ń pèsè fún gbogbo àìní mi lójoojúmọ́. Ìwọ la fúnni mọ̀ ṣèrègùn, tó ń kó mi yọ nínú ewu ibi ìbànújẹ́ lójoojúmọ́. Ìwọ la fúnni mọ̀ ṣèrègùn, tó ń lànà fún mi níbi tí kò ti gbé sí ọ̀nà. Ìwọ la fúnni mọ̀ ṣèrègùn, tó ń wá ọ̀nà àbáyọ fún mi nígbà tí mo bá sún kan ògiri. Ìwọ la fúnni mọ̀ ṣèrègùn, tí ò dá mi dá ohun kankan nígbà tí gbogbo ènìyàn pa mí tì. Ìwọ la fúnni mọ̀ ṣèrègùn, tó ń fi gbogbo ìgbà ọjọ́ gbogbo dá mi láre láì wo tẹ̀ṣẹ̀ mi. Jésù o ṣé o, ọba ayọ̀, o ṣé, mo gbé ọ ga. Jésù o ṣé o, ọba aláyọ̀, o ṣé. Jésù, mo yìn ọ́ lógo, ọba aláyọ̀, o ṣé. Ìwọ la fúnni mọ̀ ṣèrègùn, a kò mọ̀ tí kà lẹ́yìn. Abánimúlẹ̀ máa ń dání o. Jésù, ọpẹ́ mi mọ̀ rè o. Nígbà gbogbo lèmi yóò máa yìn ọ́ lógo. Jésù, ìyìn rẹ náà rèé tí mo mú wá fún ọ. Mo mọ rírì rẹ, oore rẹ láyé mi mo ṣe ń gbé ọ ga.
Jésù, ìyìn rẹ mọ̀rí tí mo mú wá fún ọ. Mo mọ rírì rẹ láyé mi ni mo ṣe ń gbé ọ ga. Àárọ̀, ọ̀sán, alẹ́, ọ̀gànjọ́ òru, ìdájí nígbà gbogbo. Lèmi yóò máa fi yìn ọpẹ́ fún ọ. Jésù, ọpẹ́ mi mọ̀rí tí mo mú wá fún ọ. Mo mọ rírì rẹ láyé mi ni mo ṣe ń gbé ọ ga. Jésù, ògo ìyìn ọlá ọpẹ́ mi mọ̀rí tí mo mú wá fún ọ. Mo mọ rírì iṣẹ́ ìgbàlà rẹ láyé mi. Ṣebí ọlá rẹ mọ̀ ni o. Èmi ẹni àbáta káfíńtà tó pa ó. Èmi tó yẹ kí wọ́n fi ṣe igi ìrúbọ. Èmi tó yẹ kí wọ́n ti gbàgbé wípé ẹnìkan bá sáyé rí tó ń jẹ́ Sunday. Àánú oore ọ̀fẹ́ iṣẹ́ ìgbàlà àṣepé rẹ mọ̀ ní. Ló rà mí padà tí mo tún fi di òní olónìí. Ló tún fi ń tẹ̀síwájú nínú ayé mi fún rere. Láti mọ̀ yọ̀, láti mọ̀ yọ̀ fàdà nínú rẹ̀ o. Jésù, mo mọ rírì oore rẹ nínú ayé mi. Ọpẹ́ ìyìn ògo ni mo mú wá fún ọ. Ayọ̀ àti àlàáfíà tó ga tó péye jùlọ. Oore ọ̀fẹ́ àánú tí kò lẹ́gbẹ́ mọ́ ni o. Ó mú mi la oṣù kìíní, oṣù kejì já o. Oṣù kẹta ó tún mú mi bẹ̀rẹ̀ láyọ̀. Ìparí rẹ̀ la tún wà nínú yìn ọjọ́ méje tó parí oṣù yìí o. Ìwọ mọ̀ tún ní ló ń ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi o. Jésù, mo yìn mọ rírì rẹ láyé mi. Ọpẹ́ ìyìn ògo mi mo mú wá fún ọ. Rí gbogbo agbára rẹ ó yé lọ́run. Ó tún ti darapọ̀ mọ́ wa nínú ìyìn ọjọ́ méje tó parí oṣù yìí. Bẹ́ẹ̀ ni ó tún ṣe bẹ̀bẹ̀ nínú ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù yìí. Kí ló wá lè ṣe mí tèmi kò ní yìn ọ́ lógo? Jésù, mo yìn ọ́ lógo, mo gbé ọ ga o. Mo mọ rírì oore rẹ nínú ayé mi. Mo sì sọ wípé ó ṣé Baba Olúwa, ó ṣé. Ó ṣé Baba Olúwa, ó ṣé. Ó ṣé Baba Olúwa, ó ṣé o. Ó ṣé Baba Olúwa, ó ṣé. Mo ra bàbá, mo ra bàbá, fòkọ rẹ o. Ó ṣé Baba Olúwa, ó ṣé. Èmi ra bàbá o fún ọ o. Mo ra bàbá, mo ra bàbá, forúkọ rẹ o. Ó ṣé Baba Olúwa, ó ṣé.